No gramado, chamou a zaga pra dançar, fez a finta, jogada individual do Neymar, pode pintar no gol, passou por um, por dois, por três, entrou na área, pode pintar no golaço, fez o break, bateu direto pro gol, olha o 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 gol, tá lá, tá lá, tá lá, tá lá, tá lá, tá lá, golaço, golaço, tá lá, golaço colorado no Pacaembu! Gol!
كان سيعني الكثير لإسبانيول. ضاعت الكرة من جانب إسبانيول، تمريرة خابي صدمت في الدفاع. رونالدو، كريستيانو على اليمين، رونالدو مر، رونالدو عدى بمهارة. يا عيني يا كريستيانو، روعة روعة روعة، جميلة من رونالدو. هذا كله والكل يقول أن ليس في مستواه. هذا الهدف عدى من الأول، رونالدو مر، جميلة من رونالدو، جميلة من كريستيانو.
Ja cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 increïble, increïble, no m'ho puc.
For Selko. Here's Mbappe! Oh my word! Teenage kicks! The ultimate teenage kick! Nani. Rooney! Oh, wonderful! What a goal! At what a time! In what a place! What a player! Wayne Rooney out of this world! 2-1 United! One of the great goals in the history of the
Manchester. Se le escapa la pelota y va Modric, va. Señoras y señores, va Modric, va. Habilita a Vinicius, va Vinicius, vino para Benzema.
6 o'clock now reach, make you tune your dial. West Radio 89.3, we dey run am style.
Sarah Delere, on my no darling at all. From football games for night to Europe, and I'm they give me call.
If not gist, if not scores, if not breaking news, we go drop on steady, make you no feel confused. From Monday to Friday, we dey live and direct. Sports Assembly, now the show you got respect. Yeah, my people gather, make we on and well. For this frequency, now where correct and matter this. Voice where they bust your brain, even Raymond analysis too sharp. We dey fall like rain.
If your team win, no them carry last. We go still break 'em down, make you understand fast. No shaking, no dulling, just pure energy. As Sports Assembly, they give you full synergy. Oh, yeah, tune in, no go miss out. Sports Assembly, now the real show. Say I dem every day. Make the body flow. Wells Radio 89.3.
Now where we go. Monday to Friday, 6 to 7 sharp. If you love your sports, make you no go slack. Turn up the volume, make the speakers blow.
Sports Assembly,
Yeah.
now the king of the show.
Somebody day.
Your body already. Your body already. Your body already.
Ja cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol,
Sports Assembly.
Nke a bụ Sports Assembly.
Sport Assembly.
Sports Assembly.
This na Sports Assembly.
Sports Assembly on Wells Radio 89.3 FM.
With Sir Adelere.
Hello, my people. How are you doing? Hello, my people. How are you doing? Are you feeling okay? Okay. Eba. How una dey feel? Now to the welcome ourselves again to the parliament. Oh, you sabi say this one the parliament to the House of Rep, parliament to the House of Assembly. This one the parliament of sports. Gangan. Oh yeah, welcome to Sport Assembly lórí ọwọ́ yẹn. How your day take be, how you take go, how you take set. Lango dot yín. Na Wells Radio 89.3 FM. Na preferred some radio and na number one family radio station with your state, Ibadan and beyond. Oh yeah, now don't catch me because my name is no change at all, at all. Oh, my name is Sam Adelere. But remember, you can simply and always call me Sadelere. On the regular level, ẹ ti mọ̀ pé màá béèrè pé níbo gangan ni kinní ọ̀hún ká yín mọ́. Ṣé you don dey house ní, you dey inside car, you dey on top bike, you dey filling station, you dey market wey you dey buy wetin you go chow this evening, you dey waka for road, or you still dey work like Sadelere? The assignment e no dey twisted at all at all o. Na to press am, press am, press am, press am, press am well. Make the person wey dey beside you feel the vibe, feel the energy, feel the entertainment, feel the gist, feel the rumour, feel the tokutoku as we carry everything come this wonderful evening. Ó ti gbórí wọlé, ó ń ká wọn lára as the matter take be. No be na say na no want again ni I dey talk about Mohamed Salah. Ó yá now, ìròyìn pọ̀ nílẹ̀, ó ti ń bá o. Mo dẹ̀ máa farabalẹ̀ gbé yín débẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ń sáré ṣe announcement yìí pápápá. You sabi say I talk am yesterday. As I tell us wey wetin àwa tá a ṣe Sports Assembly World Cup, FIFA World Cup League, wípé òní ni final deadline tá a fún everybody. Tó bá dọ̀la ká bẹ̀rẹ̀ disbursement. As the matter take be, the final person e never send am, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ lélẹ́yìí o, our major sponsor on top that level níṣẹ́ náà kàn sí mi pé Sir Adelere, for the benefit of kò rújú, kò ṣe kíní kankan, I no go dey call person, go dey beg person. Wọ́n ní tó bá ti dọjọ́ Monday, tó bá dọjọ́ Monday gangan gangan, make we run disbursement o. Ẹni tórúkọ rẹ̀ ò bá wá wọlé kó fi di Monday, àjẹpọ̀ ti lọ láǹgù bí ibẹ̀ yẹn. E don do am fair. And as per say na him be the sponsor, ṣé we go talk say make sponsor go sit down ní? Wọ́n ti ní ká ṣe kí ni, we don use this week give everybody the fair share. Ó yá, another update tún wá wà nílẹ̀ o. Tí wọ́n league bá ti bẹ̀rẹ̀, once the league start for next season, the irú nǹkan tá a run ní Sport Assembly FIFA World Cup yìí, we go run am again. Ṣùgbọ́n as the matter take be, ẹ lọ fọkàn balẹ̀, no be say matter of wetin, no be matter of 60,000. Ẹ lọ ká ẹja, calm down, no be 60,000 o. Ṣùgbọ́n oríṣiríṣi ló máa máa lọ according to gbogbo àwọn oríṣiríṣi orí tó wọlé fún sponsorship. Oṣù míì wà tó jẹ́ pé aago na brand new wristwatch na you go collect. Oṣù míì wà tó jẹ́ wípé na jersey, brand new jersey na you go collect o. Oṣù míì dẹ̀ wà tó jẹ́ wípé na money o wey go drop for your aza. Bó ṣe máa lọ lágbára Ọlọ́run, Ọlọ́run mọ̀ pé òkú ló ń sọ̀rọ̀. Láti August tí season bá ti bẹ̀rẹ̀, bá a ṣe ṣe títí di May nìyẹn lágbára Ọlọ́run. Na so the matter take be. Mo dẹ̀ ti sáré já wa tán nìyẹn. Òṣó ti yé eyín ṣe ti lè bá. Okay now, ẹ jẹ́ ká lọ sánsan, no time to check time. Ọpẹ́ the first born of sports e dey here. As the matter take be, make una no vex to who, to Raymond and blood policy, because na me gangan gangan, na me free dem o sake of the weather. Ẹ wo bí weather yẹn ṣe rí, èmi gangan mo free wọn. Ẹ má worry, mo máa délé dẹ̀yìn, àgò délé dẹ̀yìn o, ìmúlérò títí tẹ́ fi dé lọ́la. Ṣùgbọ́n bí ètò ṣe bẹ̀rẹ̀ na this one talk say òjò bá ń ṣú, èmi ò tẹ̀lé sporty, na him come follow sporty enter here o. Ó yá na, ọpẹ́ wà ń bì láǹgọ̀dọ̀ tiẹ̀.
Sharparly kí àwọn aráalé, no time to check time.
Bẹ́ẹ̀ ni, a kí yín kúrò ní gbogbo ibi tẹ́tí láǹfààní àti máa gbọ́ ètò yín, ètò wa, ètò Sport Assembly. Bẹ́ẹ̀ ni, ní ìkànnì kànga àgbọ̀nmágbọ̀, ìkànnì West Radio 89.3 FM. Bẹ́ẹ̀ ni, ní frequency modulation yẹn. Orúkọ tèmi ò yí padà, Ọpẹ́yẹmí Ọmọdúnọlá. Ó ti dé ní ọ̀lẹ́ tẹ̀yìn láti gbé yín débẹ̀, àní gbàgbé yín síbẹ̀ gẹ́gẹ́ bí ID ṣe máa ń sọ nìyẹn.
Alright, we no go forget na for there, àní gbàgbé yín síbẹ̀. Mo go straight up, no be news again o, but in case you never know, wípé tó bá dago 9, 9 p.m., Egypt, orílẹ̀-èdè Egypt lágbọ́n ti Women African Cup of Nations, ìyẹn ìdíje tilẹ̀ adúláwọ̀ tàwọn tóbìnrin, Egypt go take on Nigeria while Malawi go take on Zimbabwe. Ṣe rí láti group tá a wà yẹn, kìíní ọ̀hún ó nira díẹ̀ o, because if you look the draw, if you look the table for our own group wey be Group C, Malawi dey get 6 points, Nigeria get 3 points, Egypt get 3 points, Egypt get 0 points, Zambia get 3 points. Ó túmọ̀ sí pé Malawi 6 points, Nigeria 3 points. Zambia, bó tẹ̀ jẹ́ pé wọ́n ní more goal difference, wọ́n wà ní number 3. Nítorí kíni? Because of head to head advantage language bí ibẹ̀ yẹn. Màá ṣàlàyé nǹkan kékeré fún yín kó lè yé yín as the matter be. Bó ni ó ṣe lọ, ṣé Nàìjíríà ní advantage láti progress on top that one? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ la máa sọ, ṣùgbọ́n ká tiẹ̀ tó sọ circumstances tó dìrọ̀ mọ́ ọpẹ́. Nàìjíríà, Egypt lónìí, balógun ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Egypt, ìyẹn Ali, ó ti jáde sọ wípé àwa ò fọ́ Mahira Ali. Ó ní ẹ wò, ẹ má dúnkokò mọ́ wa o, we no go do wetin, we no go shake, we no go fear. Na their coach too, the coach of Egypt himself, e don come out, Mohamed Kamal talk, come out talk say àníṣe lálẹ́ yìí, ẹ má rò pé torí pé a ti jẹ six goal lọ́wọ́ ìkíní, àtúnjẹyà lọ́wọ́ kejì, àbójú yín jẹ́ lónìí ni o. On top the level ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, kí ló expect?
Ṣé ní Yorùbá bọ̀, wọ́n ní tí àlá bá gbé ní sánlẹ̀, kékeré náà máa ṣe kí ni, a máa gòrí ẹni. Ó kò tọ́ sí irú Egypt lẹ́nu láti máa sọ fún orílẹ̀-èdè Nàìjíríà pé ipa àwọn ti dé, àwọn ni àwọn kan wà níbì kan. Àyàfi tó bá jẹ́ tọkùnrin bọ̀, Nations Cup tóbìnrin là ń gbá. So kò sí ẹlẹ́mìí ẹ̀ nílẹ̀ adúláwọ̀. In fact, yóò tó bí in the next ká ní in the next 10 years kátó lè rí ẹni tẹ́ pé yóò máa sọ pé òun fẹ́ máa bá a figagbága àbí nǹkan kan báyẹn, torí àwa la ní 10, Egypt ò lẹ́yọ̀ kan. So n sìn fún ẹ jẹ́ ká wo first game wọ́n sìn ìwé bó ṣe lọ, ẹni tí anybody you expect pé ó máa já, wọ́n sọ pé ẹ̀fọn já bàálù, ẹ̀fọn já bàálù níjọ́ yẹn ni, because irú Malawi tẹ́ pé first time tó máa participate ní WAFCON lélẹ̀, wọ́n wá na 10 time champion, kì í ṣe 10 time champion lásán, defending champion tó ṣe comeback kojú Morocco, host nation, ní ìyẹn ní last edition ti àti WAFCON. So for ẹ bí first game wáyé ṣe lọ bọ̀, inú mi dùn pé wọ́n ṣe correction ní second match. So Egypt tó jẹ́ last match wọ́n sì first match ó jìyà lọ́wọ́ orílẹ̀-èdè Zambia. Zambia náà ní 6-0. Gbàtí Malawi náà mú, Malawi náà tún nà ní, Malawi náà tún fìyà jẹ orílẹ̀-èdè Egypt. So ó ti play matches méjì, ó lose méjèèjì. So last game yẹn náà ó kàn wá.
Ó lose 3-1 sí ọwọ́ Malawi.
Ọwọ́ Malawi, ó lose 6-0 sí ọwọ́ Zambia. So n sìn ẹni tó ti lose 3-1, ó ti concede nine goals, ó dẹ̀ mi àmì ayò kan. Super Falcons, first game, first match wa, a lose 3-2, a concede mẹ́ta, a score méjì. Second match wa náà, a score ẹyọ kan. That means pé a ní goal, a dẹ̀ tún jẹ gbèsè goal, so pé a score mẹ́ta, a concede mẹ́ta. So n sìn due to pé bí first two matches wa ṣe lọ, a lose ẹyọ kan, ata omi kan, a dẹ̀ jáwé olúborí ẹyọ kan. So a ní 3 points lẹ̀, but regardless of nǹkan tí Zambia àti Malawi bá gbá, the only thing ta ní lálẹ́ kò ju pé ká win lọ.
Ok, ẹ jẹ́ ń wọlé láti ibi ibẹ̀ yẹn torí ọ̀rọ̀ ọ̀hún ó ju regardless lọ o. Àwọn situations kan wà on top that. Before we enter on top Facebook, I see my people Victor Ayomide Oni say, "Good evening, Sir Adelere, watching you from Odoona, up Madrid, ala Madrid." Aregbesola Rose Yeti Yeti Mama, how you dey this evening? She say, "Welcome on board, Sir Adelere and the crew, watching you from Olodo, up Chelsea, Blues for life." Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, à á sọ̀rọ̀ Chelsea, à ń bọ̀ bẹ́ẹ̀. Stella Temi Fagbayike, Stella, Stella, Stella la. She say, "Sir Adelere mi tó sure and Ọpẹ́ Ọpẹ́, good evening to you. Hope you no see the rain ṣá o." Oya now, number one, Olólé at the top, Abidakun Boluwatife Bolu Wonder, how you dey, brotherly? He say, "Good evening, Sir Adelere and Mr. Opeyemi Ayola." Èwo tún ni Mr. Opeyemi Ayola?
Èmi náà pè láyọ̀lá.
Watching Na you Boluwatife dey call Opeyemi Ayola o. Watching you laugh, ayé òní ni. Watching you live from Oluyole, Chelsea all the way. Make them add the last person money to the first person money. Ah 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 ah, Bolumọ ká
Àwọn wọn gbọ́n kankan.
Wọ́n gbọ́n kankan. Make dem add the last person money to the first person money. Love you people, love you too, brotherly. Thank you for always being there. Adekunle Ojo Christiana, my wonderful malady, I cite you too. Wọ́n ní Sadilere and crew, well done and welcome on board. Ó yẹ ẹja lọ sínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, situations tó wà lẹ̀ tó rìnà mọ́ Super Falcons tó bá jáwé olúborí lálẹ́ yìí. Alákọ̀ọ́kọ́ inter need ni pé ká jáwé olúborí. Tá a bá jáwé olúborí, sábà qualify.
Winning la Bẹ́ẹ̀ni.
Make I explain am to you on top that level. Nigeria, the first scenario be say Nigeria go automatically qualify if Malawi dey avoid defeat to Zambia. Tí Malawi ò bá ti na Zambia, tí Malawi tí wọ́n bá ti jẹ́ kí Zambia nà wọ́n, èyí tó bá wù ká gbá àti kọ́kọ́ lọ. Ṣùgbọ́n o, tá bá wá ń sọ̀rọ̀ if Zambia beat Malawi, tí Zambia bá wá na Malawi, Nigeria, Malawi àti Zambia, gbogbo wa máa wá wà ní 6 points. That is táwa bá win lálẹ́, gbogbo wa máa wá wà ní 6 points.
Tá bá win Egypt.
Tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, kí ló máa ṣẹlẹ̀ now? Nigeria progress only on one condition.
Head to head.
Yàtọ̀ sí head to head, scoreline tó bá wà láàrin Zambia àti Malawi, ó ní wípé Zambia tó bá lè fi goal kan ju Malawi lọ, tí Malawi bá score at least three goals.
Three goals.
Now, kó lè yí àwọn tó wà nílé ni pé tí Malawi bá score three goals, Zambia gbọ́dọ̀ nà wọ́n ní 4-3. Tí Malawi bá score four goals, Zambia gbọ́dọ̀ nà wọ́n ní 5-4. Tí Malawi bá score five goals, Zambia gbọ́dọ̀ nà wọ́n ní six five.
Five.
Ṣẹ́ni tí ìyẹn bá ti fi lè ṣẹlẹ̀ gbàgàn, ó ní pé kódà kí Nàìjíríà ná 90-0, à ní qualify.
Ṣe no.
Yes. Now, n tó wà bẹ́ẹ̀ ni pé torí pé a ti ní head to head advantage against Against Zambia.
against Zambia.
So tí Zambia bá wá na Malawi with one goal, ìyẹn tí Malawi bá score three goals. So tí Malawi bá score under three goals, kán náà wọ́n ní 1-0, tá bá ti win àti qualify. Kán náà wọ́n ní 2-0, kán gbá 2-1, kán gbá 3-3 gan, àti qualify. Ṣùgbọ́n tí Zambia bá fi lè ná Malawi ní match yẹn, tó bá parí sí more than three goals fún Malawi, àti tí Malawi bá score three goals, tí Zambia bá ná wọ́n pẹ̀lú 4 goals to 3 or 5 goals to 4, kí Nàìjíríà gba 99-0, àní kọ́ head to head yẹn náà ló máa já wa. The same thing bó ṣe gbé wọn sí number 3 ló máa gbé wa sí number 3.
Just for ká lè fún wa sí context, head to head tó máa favour wa against Zambia, òun ló máa padà wà against wa against Malawi.
Against Malawi.
Ṣó ti yá àwọn tó báyẹn?
Ìyẹn tó bá score three goals.
So pé head to head jẹ́ pé ká ní pé nsìn ó tiẹ̀ ṣẹlẹ̀ pé Zambia wọ́n
Ká ní wọn gbà match òní báyìí àti qualify.
Àti ṣé wọn á nígbà match nítorí pé ẹ fẹ́ qualify?
No, mo kàn ṣe Example ni.
Irú example káwọn kan wọ́n gbà match, ṣé àwọn náà gbé ká ìlú sọ̀rọ̀ Malawi ni? So nsìn àbọ̀ ká lọ sínú game Malawi àti Zambia gangan, same ibì kan náà jọ làwọn méjì jọ ní strength, ìyẹn attack. Midfield wọn ò ṣe ẹ̀fẹ̀ kó fẹ́ bọ́ àlọ́ sọ pé midfield náà dàtí midfield tó ń fún attackers ní chance àti score. Àwọn méjì jọ ń gbìyànjú. Ẹ wo Zambia ní first match, wọ́n score six goals. Barbara Banda, one of the best female African players in the world, omi mẹ́rin nínú mẹ́fà. So ẹ jẹ́ ká wò ó sìn, first game Malawi, wọ́n score mẹ́ta kojú orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ìyá méjì, Tabitha Chawinga àti Temwa Chawinga, àwọn méjì náà ṣe hat-trick kojú ikọ̀ ti Super Falcons. So attack ikọ̀ ti Zambia ó wà òkè, attack ikọ̀ ti Malawi náà ṣe kí ni, ó wà òkè.
Àwọn méjì jọ lọ́wọ́ wájú ni.
So ọwájú wọn ẹ̀dẹ̀rẹ̀ tó bá ti di pé fact, mo fi pé ó yẹ kí goal lè ṣe díẹ̀.
Ṣùgbọ́n bó ṣe ń wò ìfẹsẹ̀wọnsẹ̀, ṣé Malawi, torí ibi tí ìṣòro wà nìyẹn, ṣé Malawi ò ní score up to three goals?
Malawi pẹ̀lú midfield Zambia tí mo ti wò ní tournament yìí, wọ́n á kọ́ àárín field Malawi, torí pé àwọn ọmọ ìyá méjì yẹn, Tabitha Chawinga àti Temwa Chawinga, wọn ò kì í fojú rí goal. Wọ́n mọ ibi tí net wà. Kódà tí wọ́n bá kọ̀yìn sí net gan, wọ́n mọ ibi táwọn máa gbá bọ̀ sí. Àwọn méjì mọ goal goal dáadáa. Ìkan play ní left wing, ìkan play as a striker. So ìtọ́nà play as a striker, òun ni captain kan ti team yẹn náà. So fún ti Zambia, Zambia ní better midfield ju ti ikọ̀ ti Malawi lọ. So mo fi pé yẹ kí midfield wọn yẹn kó lè jẹ́ kí wọ́n ní advantage.
Okay, because of time, however, if Nigeria play draw against Egypt lónìí, tá bá gbá draw, a sì lè qualify. Ṣùgbọ́n tó máa ṣẹlẹ̀ ní pé Malawi wọn gbọ́dọ̀ lose sí Zambia.
Ó depend lórí outcome.
Tá bá fi lè gbá draw, tí Malawi ò bá ti lose sí Zambia, a ṣe kíni, a progress. Tí Zambia bá ti fi lè ná Malawi, tá bá gbá draw pẹ̀lú Egypt, àti já.
Ọkọ̀ ti lọ.
Now, tá bá wá lose sọ́wọ́ Egypt, ẹ̀fọn rẹ tó ń já bàálù ẹ̀ tó bá padà tó wá ẹ̀, football ni, anything can happen.
Ṣẹ́rí art mo ṣe ni pé tá a fi lè lose ọwọ́ Egypt, Látòrí olùkọ́ni dórí àwọn tó ń gbálẹ̀ àbí tó ń ṣe kinní fún Super Falcons. Mi fẹ́ sọ jù báyìí lọ.
Na ẹ jẹ́ wá explain ká má waste time. Tí Nàìjíríà bá lose sí ọwọ́ Egypt, a sì tún lè qualify. However, wàhálà no dey finish. However, Super Falcons sì lè qualify o, ṣùgbọ́n Malawi, wọ́n gbọ́dọ̀ ná Zambia. Losing tá a bá wá lose yìí, a gbọ́dọ̀ lose kọjá 3-0. A lè lose 1-0, 2-0, at worst three. Tó bá ti fi wọ 4-0, kódà kí Malawi lu Zambia o tàbí kí Malawi má lu Zambia o, á jà. Ṣùgbọ́n tí Egypt bá nà wá, tí wọn bá nà wá kọjá 3-0, tí Malawi bá dẹ̀ ná Zambia, á jẹ́ pa qualify.
So the same three goals tó fẹ́
Tó fẹ́ favour wọn, o ti get ẹ̀ bẹ́ẹ̀ yẹn. The same three goals tá à ń sọ níbẹ̀rẹ̀.
Tó Òun náà ló pa wá ṣe kí ni ló padà wà against wá sí the same head to head tó Ẹ ló ń jẹ́ ká lose.
Ìyẹn tá a bá lose ni o.
The same head to head tó favour wa against Zambia, tó yẹ pa ti na Zambia, òun ló máa padà wà against yín tẹ́ bá ti No, Tá bá ti win wa, tẹ́ bá ti lose yín.
Èwo ni yín? Ṣé ìwò sọmọ Nàìjíríà ni? Yín. Múra sí.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Okay, na so the matter take be. I talk say I don clear explain am, e don understand the abi e don take clear for our eyes. See, Engineer Onamade Luke Titilope gbogbo Manchester United say, "Evening house, watching you live from Ayegun Oleyo, Ibadan. Manchester United, glory glory." Okay, na so that one be. Pápápá ká tó wọnú transfer gist, because na wetin dey hot be that. The NFF election e don dey dey nearer. The 2026 NFF election, North Central FA chairman e don do wetin? Ó ti di master pọ́nmọ́pọ́nmọ́ o, because e don talk, e say Gusau mọ̀ bá iṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ mọ̀ ń dá mi lọ́rùn. Na the update wey dey there, the chairman of the football associations, that one be the FAs from North Central, Nigeria North Central geopolitical zone, e don purchase the presidential nomination form o for Nigerian Football Federation president Alhaji Ibrahim Musa Gusau. That one be talk say, ah, ah, you see level, no be say Alhaji buy the form himself, ó rà fún Alhaji pé àní sí Alhaji kẹ́ lè mọ̀ wípé a love fún yín. Alhaji don enter, abi you dey see anybody wey fit upset am?
Ah, yóò nira ká tó lè sọ pé a máa rí ẹni tó máa Upset bọ́ ẹ já máa wò bọ̀, mo feel pé ó máa difficult.
Upset yẹ. All right, from that one, no time to check time. More go straight. We'll start with the friendly games wey dey play today o. The friendly games yẹn la fi sọ̀rọ̀ on top that level. Villarreal dey beat Levante 1 goal to 0. Manchester City àwọn gbá K-League All Stars mú. Aït-Nouri Rangers and Umbama dey dey on the score sheet as Man City beat K-League All Stars 3 goals to 1. AC Milan and Inter Milan wọ́n sáré ṣe derby ráńpẹ́ on top that one. Christopher Nkunku, àbí wetin be the name again? Christopher Nkunku na him score for AC Milan as Dimarco, Federico Dimarco na him score for Inter Milan. 1-1 òun náà gbá lọ láǹgọ̀ ọ̀dọ́ tiwọn. Ó yá, Chelsea wọ́n kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Juve, that one for the Kai Tak Sports Park for Hong Kong. Chelsea tún jẹ́yà o, another defeat na im be for Xabi Alonso. Ó di defeat back to back as Zhegrova na him score for the 68 minutes. Edon Zhegrova wey score for Juve as they beat Chelsea 1 goal to 0. Yes, na Robert Sanchez na him Xabi Alonso take start that match o. Sanchez ló fi bẹ̀rẹ̀ as goalkeeper. Lọ́wọ́ ẹ̀yìn, ó lo Palestra, ó lo Fofana, ó lo Tosin Adarabioyo Ọ̀yọ́ State, ó lo Ato. Back four tó tò nìyẹn o. Lọ́wọ́ àárín, ó lo Gittins, ó lo Nicoli Jazuli, ó lo Caicedo àti ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbé. I dey talk about Giovanni Quenda on top that one. Lọ́wọ́ iwájú, ó lo Joao Pedro àti Danny Welbeck. 4-4-2 òun ni ọ̀gá lò on top that one, kó tó di pé ó tún kó àwọn kan wọlé o. For the 46 minutes, Mike Penders, Mamadou Sarr, Estêvão àti Nicholas Jackson, ó gbé yẹn náà wọlé on top that level, kó tún wá gbé àwọn kan náà wọlé ní 65th minute: Josh Acheampong, Dan Staffpeva, Aaron Aslemino, he carry that one enter. Olùtayọ̀ Ṣubọ̀lóyè Ẹ̀ṣùgò Ṣubúlóyè náà ní Ṣubọ̀lóyè, Ṣubúlóyè.
Kódà òun ló ṣubú lu bọ́ọ̀lù tó fi padà
Tó fi padà wọlé sínú àwọn. Essugo he enter, Romeo Lavia he carry am àti Liam Delap. And for the first time inside 20 months tí ó gbá bọ́ọ̀lù rárá, Mykhailo Mudryk himself he enter for the 82 minutes of that particular game. At the end of the day, Chelsea jẹ̀yà lọ́ní o, 1 goal to 0 on top that one. Marseille dey beat Al Shahania 2, 3 goals To 0. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Lazio ná Ostia Mare 2 goals to 0, while Napoli dem dey beat Osasuna. Na half time dem be 1 goal to 0, and Ain and Toulouse na 0-0, while 21 minutes na dem don play o, ṣùgbọ́n Augsburg wọn gbọ́n kankan, dem dey beat Schwarz 4 goals to 0. The last three games go be 7 o'clock wey Sassuolo go take on Celta Vigo. 30 minutes after, ìyẹn 7:30, àwọn ará Emirates, Arsenal, the champions of England, dem go take on Real Betis, na 7:30, while 8 p.m. go see Mallorca go take on Paris Saint-Germain. Bí fẹsẹ̀wọnsẹ̀ ẹ ṣe máa lọ nìyẹn, ṣùgbọ́n jábẹ́ láti bí eléyìí tó dàbí the most interesting, Chelsea Juve, back to back defeat fún Chelsea. Nígbà táwọn oníròyìn bíi Xabi Alonso ní, well, oníkálukú wà entitled sí bó ṣe fẹ́ interpret ẹ̀, ṣùgbọ́n pre-season láti test, láti wòye, láti assess players, especially fún club tó yẹ pé new manager ló ń bọ̀, lot of players ló wà lẹ̀. Excuse tó ń give ni ẹ pé òun gbọ́dọ̀ assess, kì í ṣe pé nípa ká win ká win. Ó ní winning can be deceptive kó tó di pé league máa bẹ̀rẹ̀. So therefore, ṣùgbọ́n àwọn kan ní àgbọ̀n kankan, back to back ká ló win ni n tó sọkọ́ nìyẹn o. Ojú wo ló fi wo Chelsea?
Ah well, fún Xabi Alonso àtàwọn boys ẹ̀, mo wo game yẹn kojú ikọ̀ ti Juventus lẹ́nìí. Mo dẹ̀ feel pé olùkọ́ni Xabi Alonso kò wà used to the style of play tó play against lẹ́nìí. Torí ká pààyàn pé Like tóun fi play.
4-4-2. Tóun fi play.
Àti tóun play against. Torí tí mo sọ pé tó play against ni pé ẹni tó jẹ́ coach ikọ̀ ti Luciano Spalletti, òun ni new coach fún ikọ̀ ti Juventus. A dẹ̀ mọ̀ bí àwọn Italian managers àti style of play wọn bó ṣe máa ń rí. So ó new sí Xabi Alonso due to pé the way tí Luciano Spalletti bó ti set up Team ẹ̀.
team ẹ̀.
In fact, àwọn player tẹ̀ expect pé kó start, wọn start. Irú Kenan Yildiz ẹ̀ kó padà wá ṣáàṣì fún Zhegrova, arákùnrin yóò start. So n sìn at a game bí Xabi Alonso gangan bóun gangan ṣe play, ó play 4-4-2. Mo feel pé lẹ́yìn ìgbà tó play 4-4-2 ní Madrid, jẹ́ pé due to pé ó láwọn players yẹn, but ó fẹ́ try láti wo that same pattern pẹ̀lú Chelsea. Mo dẹ̀ feel pé ìyẹn ló kó bá Xabi Alonso. Tẹ ẹ lọ wo first game tí wọ́n gbá kojú ikọ̀ tẹ team kan tó wá láti iṣẹ́ Australia àbí bo ni team yẹn wá, it's not the same style of play wo ló fi play. Kò play with 4-4-2.
Sydney Wanderers.
Ẹ̀hẹ́, ẹ̀ mo ṣáà mọ̀ pé orúkọ kan báyìí náà ń jẹ́ ní Australia. Kì í ṣe style of play yìí òun ló lò kojú team yẹn, but mi ò lè rí blame torí pé ó fẹ́ explore. Ó mọ̀ kí Premier League tó ń lọ sí, ó gbọ́dọ̀ sọ pé kàn fẹ́ máa lọ with one approach.
One pattern.
One pattern kò possible.
Bí Ruben Amorim.
So if kò possible tí yẹn kàn lo 4-3-3 àbí 3-4-3 ní bàbá yẹn ló gbà yẹn. So kò possible àti pé kò fẹ́ lọ sí Premier League láti lọ máa lo just one style of play. But tó bá fẹ́ lo irú style of play báyìí sìn, o gbọ́dọ̀ make sure pé àwọn player tó fẹ́ máa fi play league competitive games òun ni wàá máa lò. Ẹ wọ àwọn players tó lóun sìn, ẹ Giovanni Quenda, ṣé player yẹn sìn ṣe máa rán lọ loan àbò máa play fún yín ní Premier League tó bá di next season? So o gbọ́dọ̀ máa jẹ́ káwọn players tó fẹ́ lò ní next season, tó fẹ́ máa fi play style yìí, kí wọ́n ètò understand láti pre-season, 'cause tí season bá ti start, anybody máa expect pé o ṣe o fẹ́ máa learn, o fẹ́ máa learn. Chelsea fan expect pé epo ṣẹ̀ dé.
Àwọn Chelsea fan ò really ní sùúrù tó yẹn.
Sùúrù lérò sí nínú Ọlọ́run ṣògo làwọn fẹ́ pé ń pé kó máa ṣẹlẹ̀ báyìí sìn, kò sí sùúrù lérè nínú orúkọ àwọn Chelsea fans. So àwọn player tó fẹ́ máa lò ń sìn, olú Caicedo àtàwọn kan tẹ́ pé wọn ò tí ì ṣe dáadáa, olùfi Caicedo láàrin Olotosin àti Fofana, ó start wọn fine. Marco Palestra bí ó fẹ́ fún ní chance next season láti máa play right back, àti Hato. Mo fi pé Hato nìkan ló fẹ́ jẹ́ bí main left back fún ikọ̀ ti Chelsea nsìn, àwọn lẹ́sìn tó fẹ́ gbé another left back. So àwọn players tó fi start, mo ní pàtàkì yẹn náà, ó fẹ́ try Welbeck àti Joao Pedro, but mo fi ìké ìgbà tí Jackson wọlé, ó ní more impact ju ti Joao Pedro àti Welbeck ní ìyẹn ní first half lọ. So ó ń try láti lo àwọn players yẹn, ó fẹ́ máa invite wọn. And again, àwọn academy players tó ń lò náà, ó ti pọ̀ jù, 'cause first team players tó ní gan ṣe wọ́n ti pọ̀ already. So láti lè máa introduce àwọn academy players sí irú crucial games báyìí tó fẹ́ máa fi test tactics ẹ̀, ó máa difficult, because so ní plan láti integrate àwọn academy players tí season bá padà lé ní next season, àti tí season bá bẹ̀ tó yẹ pé ó padà wá lé, mo fi pé ó máa difficult láti pé ó fẹ́ máa kó ẹ wá dúró academy players tó ti lò ní pre-season yìí.
Àwọn táwọn kò fẹ́ ta, ẹ tètè ta wọn dànù so that wọn ò ní máa disturb plan yín àti style of play àti bẹ́ẹ̀ ṣe fẹ́ máa approach game tí season bá ti bẹ̀rẹ̀. Torí ẹ lè sọ fún mi pé àwọn players tó ń lò ń sìn, wọ́n máa kó bá tó bá ti next pé tó bá ti build player yẹn sí, tó bá ti build team around some academy players, jẹ́ pé ó máa help láti lè deliver results due to pé style of play tó bá next tó bá padà lò wọn.
Ó sì ní Xabi Alonso àbí Chelsea, wọ́n sì ní friendly match mẹ́ta láti gbá. Wọ́n máa gbá kan against AC Milan August 8, wọ́n máa gbá kan against Johor Darul Ta'zim, ìyẹn August 9, the following day. Wọ́n á wá gbá Real Sociedad ní August 15. Mẹ́ta yẹn, ṣó tó láti ṣe gbogbo test run yìí nípa ṣó fẹ́ lo first 11 ẹni? Because after yẹn, league bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n máa play against Fulham tó bá ti di August 24. Ṣé time match mẹ́tẹ̀ẹ̀ta yìí, ṣé quality yẹn, AC Milan, Real Sociedad àti Johor Darul Ta'zim yìí, ṣó tó láti integrate, ok, first 11 tí mo fẹ́ lò ní? Torí no time mọ́ báyìí.
Ẹ tí kò bá fẹ́ wà deceived, àwọn player táwọn pé òun ò ní lò ní next season, kó ètè lé wọn lọ sí loan, kí wọ́n bá wọn participate ní pre-season. Ó ti mọ
Láti August 8 báyìí sí kó tẹ́ bẹ̀rẹ̀ sí take it serious.
Tó bá lè bẹ̀rẹ̀ sí ní láwọn players, like mo sọ̀rọ̀ pé bí àwọn academy players tó sọ pé ẹ ní utilize wọn ní next season, Ẹ kàn ètè máa lọ, because ó ń believe nínú àwọn players pé wọ́n lè ṣe, wọ́n lè ṣe.
Kọ́kọ́ free àwọn yẹn.
Ó dẹ̀ ló ń gbá wọn Henderson, ó ló ń gbá wọn Welbeck, bọ̀bọ̀ tó score first goal, Satpev, ọmọ Kazakhstan sìn, ó tún introduce bọ̀bọ̀ yìí nínú inú Inú match ni.
match òní.
Ṣé bọ̀bọ̀ yìí sìn, ó ti ní bọ̀bọ̀ yìí is a striker, ọmọ Kazakhstan yìí. Ó ní Joao Pedro, ó ti ní Danny Welbeck, ó ní Nicolas Jackson, ó ti ní Liam Delap. So ó ti ní four starting striker already. Ó dẹ̀ ṣe tún introduce bọ̀bọ̀ yìí tó jẹ́ pé young player ni, I think bóyá bíi 20 àbí 21 ni bọ̀bọ̀ yìí sìn. So o lè sọ fún mi pé kó fẹ́ máa lo Satpev ní next season gẹ́gẹ́ bí one of your strikers. O ti ní four strikers already: Joao Pedro, Nicolas Jackson, Danny Welbeck àti Liam Delap.
Liam Delap.
So four strikers ti dúró already. So mo fi pé players ti pọ̀ jù fún Xabi Alonso. Òun ló ó fẹ́ try láti like satisfy everybody, kò dẹ̀ possible.
17-year-old ní Dastan Starpev.
So so 17-year-old, o lè sọ fún mi pé ó fẹ́ máa start 17-year-old ahead of Joao Pedro jẹ́ pé ó score over 20 goals last season.
Joao Pedro.
Nicolas Jackson, ó play fún Bayern Munich last season. Liam Delap, kò sí ìmẹ̀sẹ̀ tó ń lò, àti Danny Welbeck tẹ́ ó ti wà established ní Brighton. So four players yìí, wọn ò lè sọ pé ó fẹ́ máa start Satpev ahead of them. Tètè lé Satpev lọ, bí a shooting star àbúrẹ́mọ ló wá fẹ́ tèlé lọ ní pé ètè máa lọ, because ó máa da plan ẹrú. Gbogbo ohun tó fi ń gbé àwọn Satpev yẹn wọlé, ó tún ó gbé Jackson wọlé, ó tún padà yọ Jackson padà lẹ́nu.
Ó ti yọ Jackson.
So why? Torí pé ó fẹ́ gbé ẹ, ó fẹ́ gbá àwọn Satpev, ó fẹ́ fún àwọn eléyìí ní chance. Àwọn eléyìí, wọ́n máa da plan ẹrú ni. They are good for the future. Jẹ́ kán lọ bí ìdára wọn ní ibòmíì, torí pé mi ò pé Juventus, mo wo game yẹn, kì í pé àwọn náà wọ́n bọ̀ gbá lọ títí náà, but goal yẹn, ká má pàrọ̀, goal yẹn dùn.
Ó dùn.
Ah, Zhegrova, ìwọ nu Ọlọ́run, because ibi tó fi bọ̀ yẹn sí.
Já sọ̀rọ̀ nípa goalkeeper pápápá ká kúrò lórí ọ̀rọ̀ Chelsea, torí ìròyìn pọ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Robert Sanchez ló fi bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀, bó ti yẹ pé nǹkan ló concede.
Bẹ́ẹ̀, ó tún ó gbé Mike Penders wọlé.
Ṣùgbọ́n Ẹ̀hẹ́, à ń gbọ́ pé Chelsea wọ́n ń lọ fún Diogo Costa ti Porto.
ti Porto.
Ṣé Chelsea wà secured ní goalkeeping department?
Ṣe ti rí nǹkan tó mo sọ pé kò decision yẹn, kò mọ decision tó fẹ́ make.
Decision ò tí clear.
Kò tí ì clear fún Xabi Alonso gangan, and he is not head coach, manager ni Xabi Alonso. Wọ́n tó jẹ́ manager tó lè make right decision at the right time.
Ẹ bọ̀, ṣé kò tí wà too early? Nǹkan tí Alonso try láti sọ náà ni pé time yìí, òun gbọ́dọ̀ assess everybody.
Ok, ó fẹ́ assess everybody. Gbogbo alamọ̀ kí ṣó fún wa fún Mike Penders ní chance ní next season gẹ́gẹ́ bí kó máa bá Sanchez compete. Wọ́n sì tún ní Jorgensen nínú team yìí o, so Jorgensen tún wà ní team. So like tí mo sọ ni pé mi ò rí ní issue pẹ̀lú àwọn academy players, but n tá mọ̀ pé ẹ ní plan fún ní season yìí àbí following season, ẹ ètè rán lọ sí loan, kó ètè máa lọ, torí players ti pọ̀ jù. Tọ́ba ní káka àwọn players tí ó wà ní training pitch Chelsea, wọ́n máa tó 1,000. So àwọn players yẹn wọ́n ti pọ̀ jù, so wọ́n jẹ́ kó mọ̀ pé eléyìí wọ́n tó bá ti pọ̀ jù náà, fine, ẹni quality, but ẹ rán wọn lọ sí loan. Mo fi pé that's the best decision tí Alonso lè make. Ó ní good style of play. Òun ló fi gba German Bundesliga, ìyẹn ní Germany. Ó dẹ̀ ṣe dáadáa náà ní Madrid. Three matches to lose ní Madrid, mi rò pé tó 10 matches to lose gbogbo ìgbà tó lé ní Madrid. So he's a good manager with his style of play wà okay, but reduce his players, àwọn players tó ní nínú squad yẹn.
Okay, now reduce the players wey you get on top that one. Manchester City láǹgọ̀dọ̀ tí wọ́n gba K-League All Star mú. They beat them 3 goals to 1. They get just one more club friendlies. Nígbà tí Chelsea ṣì níbi mẹ́ta, àwọn ní ẹyọ kan. Kó tó di pé yìí, Man City fans, ẹni kí ló ṣẹlẹ̀? Why we say we go play one? Ẹ má gbàgbé o, say they go play Community Shield ní tiwọn. So àwọn tí wò wípé wọ́n fẹ́ káwọn player wọ́n ṣe kí ni kan rest before that one.
August 16.
But their last friendly game go be against Atletico de Madrid wey dem go play on Sunday, August 9, before they come face Arsenal, that one for the Community Shield, August 16, wey be the curtain raiser on top that one. Oya, no time to check time o, comot for that one, enter sporting news to begin dey give una as the matter dey go on top that one. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pápápá, no time to check time o. Manchester United, dem don dey plot double swap on top Real Madrid. Madrid ni o, dem dey look at Tchouameni and Eduardo Camavinga for a combined fee of £128.5 million for two of them. This one in turn go accelerate Madrid pursuit of Rodri. Yes, no be news again say Madrid wọ́n wò láti gbé Rodri láti nìkan Manchester City. Bó tẹ̀ jẹ́ pé Barcelona náà wà lórí ọ̀rọ̀ Rodri, ṣùgbọ́n wọ́n fẹ́ gbé Rodri. Manchester United fẹ́ take advantage láti gbé Tchouameni àti Camavinga. Ṣé méjèèjì possible fún Manchester United pápápá?
Ṣe rí, fún Manchester United, wọ́n fẹ́ play smart torí pé wọ́n sí pé Madrid wà desperate, torí wọ́n fẹ́ gbé, wọ́n nílò Rodri. But tá bá ní pé ká ṣe rí, this was wọ́n fẹ́ play smart ni pé Rodri, Tchouameni àti Camavinga, wọ́n worth more than that price tí 128.
128.
Ṣe ẹ mọ̀ pé wọ́n ti pín àwọn méjì ń sìn, wọ́n ti pín wọn ní bí i 60 60 plus. So ẹ ẹ̀ dẹ̀ sọ pé tá a fẹ́ dára Tchouameni lásán, ẹ máa kó £60 million lọ bá Madrid. Madrid wọ́n á fún yín gbàjú because ẹ lè kó adúrú, ẹ lè kó owó kékeré yẹn lọ bá Tchouameni, àbí pé ẹ fẹ́ ra Tchouameni àti Eduardo Camavinga. But due to pé wọ́n wà desperate, but desperation wọn náà kó má padà cause problem fún wọn in the future, because ẹni tẹ́ ẹ fẹ́ lọ gbé tagídí tagídí is 31, I think 31, ìyẹn Rodri. Àwọn tẹ̀lé fẹ́ release nísìnyí, they are less than 30, so wọn ò tí sọ mọ́ 30. So ẹ sì jẹ́ ẹ ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Tí Man U bá fẹ́ ra Tchouameni, ẹ kọ́ wá rà. Tí a padà fẹ́ ra Eduardo Camavinga, ẹ padà wá rà. So owó tẹ bá gbà ń bẹ̀ yẹn, ó máa accumulate láti lè lọ fi gbẹ́ni tó bá wù yín.
Alright, still on top the Manchester City matter, in an attempt káwọn náà find a replacement fún Rodri, ìyẹn tó bá kẹ́rẹ̀ láti lọ. Man City, as per report, they don struck a total verbal agreement with Lille midfielder Ayyoub Bouaddi. A fee still dey to be settled o, ṣùgbọ́n personal terms wọ́n ti agree pẹ̀lú Ayyoub Bouaddi, but a sum in excess of $115 million, that one be around £85.7 million, na im go dey required to carry Bouaddi enter Manchester City. Ẹ já lọ sínú ikọ̀ Arsenal finally o. Arsenal don finally agree on top the matter of Newcastle captain Bruno Guimaraes, £75 million for Bruno Guimaraes finally.
Ah well, congratulations sí Arsenal, but mi ò tí ní believe pé he's an Arsenal player unless tó máa tó unveil ẹ̀ ní Emirates.
Ibi tí sórí ó dàbí pé o read mind mi, torí ibi tí mo mọ̀rọ̀ lọ ni pé despite the fact pé Arsenal ni champion, and I want Arsenal fan to call in 09168931000, 09153334893. Despite the fact pé Arsenal ni champion, wọ́n easily snatch ọmọ mọ́ Arsenal lọ́wọ́. Ṣé Arsenal ní pedigree láti gbé top player? Because as champion, lórí irú nǹkan tí Guimaraes sọ ni pé òun fúnra ẹ̀ ló sọ fún Manchester, ló sọ fún Newcastle pé, "Sir, ẹ release mi tí right offer bá dé." Nígbà tí Arsenal dẹ̀ gbórí wọlé, ah, ó fẹ́ play fún champions, ṣùgbọ́n àti rí case bíi mẹ́ta tó yẹ pé legit ìrọ̀rùn ló bá dé náà gbé àwọn player ìmọ̀ Arsenal lọ́wọ́. Ṣé ọwọ́ náà fi ń bribe àwọn players yìí ni, àbí Arsenal ò ní pedigree yẹn mọ́, àbí ṣé wọ́n tiẹ̀ wá ní tẹ́lẹ̀tẹ́lẹ̀?
No.
Before you talk, mo see who dey here. One person don dey on the phone line here. Hello.
Hello, good evening, Sir.
Good evening, my oga.
Let me say I called you on Facebook. Your name is no longer Sadelere.
Okay.
King Adelere.
Ló bá tán o.
So that's your new name now.
Thank you, Raphael.
Good evening, Mr. Ope.
Akin sir, good evening. How are you doing?
You see, concerning Bruno Guimaraes, it is Newcastle that make the deal to be worth like that. If you look at him, he's their captain. And if you look at Newcastle this season, they are sold major of their players. Anthony Gordon has gone, Sandro Tonali has gone. Now, Bruno Guimaraes. So if you feel the effect of these players on their fan base, they don't just want it to make it easy. Like they just sell their whole captain just like that. If not, at least it's going to up to 2 weeks now that they've been on this transfer. So though they've agreed, they will announce him very soon because they've completed everything that has to do with the signing. But it is just Newcastle that Delay the transfer. They don't want it to make it as if it looks so cheap for Arsenal.
Raphael, let me ask this question.
Okay.
This transfer window, we don see Arsenal struggle. I don't want to use the word struggle. They don lose some prospects wey be say everybody don believe say na Arsenal go carry these players. So should we say Arsenal do not have that prowess when it comes to transfer like other teams, despite being champion? Or how are you looking at it?
It's not like that. If you look at our sporting director, Andy Bata, look at the amount Chelsea used to buy, what is it called?
Caicedo.
Anthony Morgan, what is it
Morgan
Rogers.
called? Morgan Rogers. And look at the amount Arsenal signed Bruno Guimaraes. So if you look at our sporting director, he's a very good expert when it comes to signing and transferring. He will not buy players in an outrageous amount. If that player, the only reason why Arsenal is going for this Vinicius Junior was due to his transfer, his market value, because they know their what is going to bring to Arsenal's financial what, because that was the reason why they are giving him open discussion. If not for the Real Madrid. If you look at our sporting director, he knows how to go about it when it comes to transfer issue. He will not sign a player that will not bring a huge market value to the team. So it's not that he does not have the pedigree or he does not have the means to sign players when he comes. A lot of players wants to come, but if he will sign player, he will not sign them at an outrageous amount.
Okay. All right.
So that is the major reason why some of the transfer are taking much longer than.
Okay. Thank you, Raphael. Thank you for contributing on the show. 0916 893 1000 or 0915 334 893. That's Raphael. Raphael talk say no be so. That sporting director òun ò ṣe bùjẹ́bùdánù bá àwọn kan. Ọpẹ́, how you take see am before another call enter?
Ok, mo fara mọ́ gbogbo nǹkan tí Raphael wey say him talk.
Raphael.
But ká tún wá wò pé from that angle of sporting director is very very right, because ẹ jẹ́ ká wo ká ní Vinicius Junior tó máa possible fún láti wá sí ikọ̀ ti Arsenal láti Madrid, on the pitch ó máa deliver, off the pitch náà, on and off the pitch, Vinicius Junior máa deliver due to pé iye tó máa generate fún Arsenal ó máa pọ̀, iye tó yẹ kó dẹ̀ máa, in fact, iye tó máa generate fún Arsenal gan sef ó tó enough láti máa cover salary tí Arsenal máa san fún un, because àwọn fún àwọn tó bá lọ tó bá lè lọ wo breakdown, okay.
Mo ń bọ̀, mo ò sí wúde yẹ. Hello? Okay, you don drop. I dey with you.
Fún àwọn tó bá lè lọ wo breakdown iye tí Madrid tí wọ́n san fún Vinicius Junior annually àti iye tí Vinicius Junior tí Madrid tí wọ́n make lára endorsement Vinicius Junior annually, ẹ compare.
Ẹ ò tí ì dáhùn question mi.
Ẹ get kan tó mo sọ pé.
Torí question mi ni wípé Arsenal, ok, wọ́n já ọmọ gbà lọ́wọ́ wọn, Rogers wà bẹ́ẹ̀, players bíi mẹ́ta jọ jágbà.
Mi ò tiẹ̀ rántí àwọn ìmúṣà tí Rogers
Tottenham náà já ọmọ gbà mọ́ wọn lọ́wọ́, eléyìí tó fẹ́ gbé láti Sandro Tonali. Manchester City náà já ọmọ gbà mọ́ wọn lọ́wọ́. Ṣé kìí ṣe pé Arsenal ò ní that pulling force mọ́? That's the question.
Ẹ pulling force ẹ wà ń bẹ̀, but gẹ́gẹ́ bí Raphael ṣe sọ, wọ́n wà prudent in spending.
sí owó níná.
Wọ́n ti wà more prudent in spending. Mo ti gbàgbé former sporting director wọn tó lọ sí ṣé Nottingham Forest àbí bo ni bàbá yẹn lọ, mo ti gbàgbé orúkọ yẹn sí, Edu Gaspar. So Edu.
Edu.
So Edu Gaspar máa náwó lavishly.
Ṣé torí pé ó ra Declan Rice ni ó náwó lavish?
No. Ṣẹ́rí, Declan Rice kì í ṣe lavish spending because ó ti ṣe kí ni, ó ti ń fún wọn ní return on investment.
Result.
Ṣe tí mo sọ yẹn báyìí? But àwọn other transfers tí wọ́n make tí kò wọ́n gain lára ẹ̀, wọ́n la máa pè ní lavish spending. Tí ẹ tó mẹ́fà fẹ́ Vinicius Junior ti máa padà síbẹ̀, tó máa Arsenal lè kó £200 million àbí euros lọ fún Madrid, ká ní kó bá possible láti lè gbé Vinicius Junior, torí wọn kò àwọn máa make owó yẹn padà, so ó máa easy fún wọn. But irú àwọn Guimaraes nísìn, Morgan Rogers, ah, ta ló mọ Morgan Rogers 3 seasons ago? Morgan Rogers kò tí wà established enough tó yẹ tí Chelsea lọ kó lé Morgan Rogers lọ lọ́wọ́. Arsenal ò lè náwó irú owó burúkú báyẹn lé orí Morgan Rogers. Same thing with Manchester United. Látìgbà tí Sir Jim Ratcliffe tó tí bàbá yẹn ti dé sínú court Manchester United, wọn ò kàn kí ń náwó anyhow. So Chelsea sì wà ní pé ẹni tó ní ikọ̀ ti Chelsea àtàwọn tó ní Clearlake family àti Ṣeboli, Todd Boehly, Americans ni wọ́n. So owó yẹn ṣì wà, wọ́n rówó yẹn náà. Kì í ṣe pé Arsenal àti Manchester, kì í ṣe pé wọ́n lówó, but wọ́n wà more prudent in spending than ikọ̀ ti Chelsea.
Ojú wọn ti bó.
So ẹ wo orúkọ Manchester United, ìgbà tí bàbá yẹn kọ́kọ́ dé, ẹ wo àwọn tó yẹ kọ́kọ́ lé kúrò ní stadium, àwọn tó máa ń peku, tó máa ń pẹja ní ẹ̀gbẹ́ stadium, ẹ máa lọ lé yín, àpeku àpẹja mọ́, alọ́ máa rẹja, máa reku tá a fẹ́ jẹ, táwọn players tá a fẹ́ jẹ. Bruno Fernandes dẹ̀ like eku jẹ, so máa fẹ́ jẹ orúkọ báyìí. Arsenal náà sìn, wọ́n ti wà more prudent. This is sporting director wọn, ó ti cut bí ìbọn yẹn máa náwó, but Chelsea ó ti Ó ti mọ́ wọn lára.
Ó ti mọ́ wọn lára. Iná àpà.
Ẹ inú kì í ṣe iná alápà gan ni wọ́n àwọn gan la.
All right, now so the matter take be on top that one oh, as the matter be. Anyway, anyhow, Bruno Guimaraes na almost done deal for so many people according to their own book. Oya pápá ẹ jẹ́ lọ sọ́dọ̀ Mohamed Salah, no time to check time. Mohamed Salah, he don receive welcome hero for Trabzonspor on top the level. Hello.
Hello, good evening, Sir Adele.
Good evening, my oga.
This is Oluwatife from Oluyole.
Oya na Bolu Wonder.
Mr. Ọpẹ́ Adegris o.
Good evening, sir. How are you doing, sir?
Ṣé sáré ẹ̀ chief tún ti lọ ra gàrí ni?
Ó ti lọ ra gàrí o, òjò rọ̀.
Ah, ẹni ẹlẹ́ni, agáàrí nǹkan jẹ́. Ẹ wo, Mr. Ravet ti sọ gbogbo ọ̀rọ̀, sọ gbogbo ọ̀rọ̀. Iná àpàṣẹ sì ti pọ̀ jù. Iná àpà. Àwọn náà ló kọ́ break record torí Torres náà ń gbà yẹn. Yóò bá jẹ́ Liverpool náà tó tún gbé keeper tó wọ́n jù. Kepa ló tún tẹ̀lé, Kepa náà ló tún wọ́n gbà yẹn.
Chelsea ló gbé yẹn.
Iná àpàṣẹ sì ti pọ̀ jù. Mo ka ní ìmọ̀ ọ̀kan náà, odidi one plus.
117.
117.
Owó yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Láì ṣe Neymar.
Mo Arsenal ò lè sanwó yẹn, Man U ò lè sanwó yẹn láì. Madrid gan kó tó san, Madrid ò lè san.
So Morgan Rogers ò worth 117 àbí, Bolu?
Owó tiẹ̀ darí gbogbo nǹkan tó ń gbà, owó tiẹ̀. Irú àwọn tó máa dé big team tó máa pàṣẹ bí Delap náà ṣe bó ṣe ń ṣáná bí tó wà nìyẹn, tó ń gbé wá tó bẹ̀ sí
You switch town. Géjà ló máa jọ́ kan gbà tó wà ní.
Iná àpàṣẹ ti pọ̀.
All right, thank you, Boluwatife, on top that level. Iná àpà Chelsea ló pọ̀. Hello.
Délẹ̀.
Yes, boss.
Mo kí yín o, Mr. Sunday on the line.
Yes, sir. Ah, ẹ bá mi sún kúrò bí tẹ́ wà gidi, mo fi ń gbọ́ yín.
Ok, ṣé ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni, sir.
Kọ́tẹ́nì fẹ́ sọ ní òótọ́ ọ̀rọ̀ làwọn èèyàn sọ. Ṣé ń gbọ́? Hello?
À ń gbọ́ yín, sir.
A wà pẹ̀lú yín, à ń gbọ́ yín.
Hello?
Hello.
À ń gbọ́ yín, sir.
Hello, à ń gbọ́ yín.
Mo ní pé iná àpà gidigidi, wastefulness, tó bá ń tí nǹkan mi bá tó wà ń bẹ̀, excessiveness ti pọ̀ jù. Especially àwọn tó Boehly yìí, wọn ò ní football management skill or kí àti pé skill about transfer ṣá. Funniest part of it ni pé ká wá ní pé very quality player ni wọ́n tún gbé àti ẹ̀rọ àti pé òkè ó wọ̀ tẹ̀. But ẹ wo àwọn players tó ń gbé, but one thing tèmi kàn read wọn ni pé they always believe that it's an investment for them to sell again. They are not after pé kí Chelsea progress or kó gbé trophy. Tí trophy bá wá dédé, tí ò bá dẹ̀ wá, kò kàn wọ́n. All they are after is business, business and business. So it is well with them. Ẹ kúṣẹ́.
All right. Yes, sir. Thank you.
Láti lè fi back up kan tí wọ́n sọ, ṣe the only advantage tí mo rí pé tí Chelsea tán bá ti náwó yẹn tán, nǹkan tó máa ṣe tẹ́ pé wọ́n á fi back up ni wọ́n á fún wọn ní ọdún tó pọ̀.
Long term.
Long term. So bí Rogers, bí 8 years or 7 years ló sign. So n sìn ká ní pé Rogers wá pick, ó di world star in 2 years, ọmọ kò sì ní 5 more years. For example, ká ní pé ó sign 7 years contract, ó wá pick 2 years, ó ṣáná, ó da gbogbo ilẹ̀ rú, ó score ní AFCON, ó score ní World Cup, ó ṣe owó ẹ̀ báyìí, ó sì ní 5 more years. Tí bigger club bíi Manchester United tán bá wá, Liverpool for example tán bá wá, Madrid, Barcelona, táwọn club yẹn bá wá, so wọ́n máa rí owó yẹn, ó lè má tó £117 million. Tọmọ káwọn náà máa ti jèrè within 2 years, tẹ́ pé àwọn tó wà ń bẹ́ẹ̀ náà, wọ́n á ti ta jersey, wọ́n á ta aṣọ, wọ́n á ta ọgbẹ́. So tí bigger clubs bá wá, wọ́n máa rówó yẹn tẹ́ pé ó máa súnmọ́ láti ta. So the only thing tí wọ́n fi máa ń back up àwọn lavish spend wọn ni pé wọ́n máa ń fún wọn ní contract tẹ́ pé ó máa ń gùn. Fernandes, the only reason pé Fernandes tó máa difficult fún àwọn bigger club láti gbé, because ó sì ní ọdún tó pọ̀ lórí ní orí contract ẹ̀. So ìwọ́n tó wá fẹ́ gbé Fernandes, wàá san over £100 million àbí €100 million, however it is, o máa sọ tẹ́ kó máa lé over €100 million due to pé contract tó ní lórí kinní ẹ̀ ó pọ̀. So kéye pé wọ́n kàn wà báyìí náà tẹ́ pé àwọn náà ò ṣe kinní, wọ́n mọ bọ́ ṣe máa wọ́n mọ tó bá ti ṣe ní tí ò da, wọ́n á lọ wábì kan tẹ́ pé wọ́n á ti kẹ́ sí. So ibi kan tó dẹ̀ máa ń rí kẹ́ sí ojú pé long term contract.
Okay, more talk about Mohamed Salah sharply. Ó ti gbórí wọ Trabzonspor.
Deal yẹn àti ìmọ̀ye tó máa gbà, ṣùgbọ́n free agent ni, so àǹfààní wà láti ìgbà tó jẹ́ free agent ló wọlé dé. Owó tó yẹ ká san lórí ẹ̀ yẹn.
Ṣẹ́rí, kódà mo lè sọ pé òun ló máa gbowó jù ní No, Trabzonspor kọ́, ní the whole of Turkish league.
Trabzonspor. Ṣó máa gbowó tó Mohamed Salah, tó Victor James Osimhen?
Ṣé ẹ mọ̀ kẹ́ tó ti bẹ̀rẹ̀?
Ok, mọ́ bínú. Alright, as the matter take be, anyhow anyhow, ó máa láǹfààní láti gba European football. Ẹ mọ̀ pé third náà ṣe ní league tí wọ́n last season, 8 points behind Galatasaray champion nine Trabzonspor bí, ṣùgbọ́n no be Champions League e go play o. Tó bá wà na Europa League, ṣùgbọ́n Europa League yẹn gan dem dey play qualifiers lọ́wọ́lọ́wọ́. Tá a bá wá qualify wọ group stage Europa League, á jẹ́ wípé Mohamed Salah, mọ́ bínú sá, ó play Conference League ní next season on top that one. But at the age of 34, ṣó máa bọ́ọ̀lù ní Turkey lọ́dọ̀ tiẹ̀?
Ah, why not? Ibi táwọn arábí náà máa ń lọ, àwọn tó bá player tó bá ti yẹ pé career bá ti fẹ́ tán, wọ́n ṣe máa ń lọ sí Turkey nìyẹn.
Okay, more go straight up to FIFA on top that one. Ó di woro sí woro fún Gianni Infantino. Today, ó pe emergency executive meeting ní Morocco on top that matter. Torí pé kí ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, 91 votes ti wà lẹ̀, vote of no confidence. Tí vote yẹn bá pé 109, ọpẹ́ bros Ti resign nìyẹn o.
Ẹ sọ pé ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ.
Ìdí tó fi pé emergency meeting nìyẹn. Nísìn, emergency meeting tó pè pé ok, mi ò ṣe, mi ò ta stake mọ́, ṣùgbọ́n àwọn kan ti wá yarí wípé àti pé ó ta stake o, àti pé ó ta stake o, pé ó tiẹ̀ wà lórí àga ló ń ronú pé ó fẹ́ ta stake Kúrò, kó máa lọ.
Mi ò ta Máa lọ lé yín. Ẹ náà tó wà síbẹ̀.
Ìjà yìí àti ìmọ̀ result meeting tó ṣe lónìí báyìí tí wọ́n ṣe ní Morocco ní pẹ̀lú Infantino àti àwọn executive leaders yẹn láti inú àgbọn FIFA. Ṣùgbọ́n ṣó feel pé pẹ̀lú bọ́rọ̀ ṣe ń lọ yìí, ààrò wípé ó lè pé 91 votes this fast?
Within few days. I think It's just 2 days now.
91 votes. Mo rántí pé ńgbà tí UEFA kọ́kọ́ declare vote of no confidence, UEFA fúnra wọn sọ wípé àti rí that 20% difficult, ṣùgbọ́n it is possible. Nísìnyí báyìí, 91 versus 109, péréte nìkan tó kù. Ṣé Gianni Infantino ṣì lè save job ẹ̀?
Ah, ṣẹ́rí, the only way tí mo sọ pé tí màá sọ pé kò ní wà láti pé ìjọba ò save ni pé kò sí major contender tó máa bá ta kàngbọ̀n pé even tó bá tiẹ̀ lọ káti àti pò lọ, ta ló máa bọ́ síbẹ̀? So àwọn UEFA náà dẹ̀ rèé sìn, the only ibi táwọn náà ti máa ní issue ni pé àwọn other continent wọn ò ní gbà tó dé pé ẹni tó máa nominate, ó máa fẹ́ wá láti Europe. Ṣe ní mo sọ yẹn báyìí pé so wọ́n máa fẹ́ ẹ́ pé òun náà máa kúrò ní continent tó máa wá láti outside Europe. So mo fi pé internal crisis ló máa padà jẹ́ kí Infantino kó remain, torí pé àwọn other continent wọn ò ní fẹ́ sọ pé yes, UEFA náà lè tún máa padà wá ṣe kí ni ọ̀dọ́ náà lè tún máa nominate another major contender fún.
Adelere.
Ok, mo bọ̀. Hello.
Mr. Sunday calling again.
All right, sir.
Ṣẹ́rí, Infantino ti ṣìtà rẹ̀ lẹ́sẹ̀. Already ó ti ní issue ní World Cup. Ó wá tún lọ bá gbogbo ẹ̀ jẹ́. Ó wá lọ jẹ́ pé family àwọn tí ẹ pé wọn ò fẹ́ gbọ́ nípa wọn ló tún wá lọ sọ pé wọ́n fẹ́ ra shares. Ó ti affect rẹ̀ so much. Wọ́n ti tèmi kàn mọ̀ ni pé only maybe bóyá few people ni ò ní jẹ́ kó reach 109 yẹn. Because I didn't see it coming. Wípé kò ní padà sọ pé kò resign. Ó ti kọjá yìí ẹ̀. Ká ní pé àyè àwọn UEFA wọ́n mọ̀ sí deal yẹn kó tó gbé jáde. Tó ti kọ́kọ́ ṣe meeting tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pè yìí. Tó ti carry wọn along. Wọ́n á sọ fún pé kó má involve family Donald Trump. If not, kò ní ṣeé ṣe. Ẹ mọ̀ pé kò ní lè publicize ẹ̀ mọ́. But òun ti wá lọ ṣe lẹ́yìn wọn without carrying them along. Èmi kàn believe pé fífì ló wà láàrin gbogbo wọn. Ẹ kúṣẹ́.
All right, thank you, Mr. Sunday. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ wípé ó ṣe ó possible káwọn péréte, 18 votes péré ló kù báyìí sí kó pé 109, 91 votes ti wà lẹ̀ báyìí against Donald, mo ní Donald Trump, against Gianni Infantino. Ṣùgbọ́n 18 yẹn, ó believe wípé internal crisis máa jẹ́ kó má pè.
Kò lè pé, because at the point ẹ pé ó ṣe tó mú kíní sílẹ̀ ńsìn, àtẹ́kọ̀ àwọn dápọ̀ nǹkan tó máa padà withdraw vote wọn, because ṣẹ́rí, bá a fẹ́ bá a kọ̀, Infantino ní ó kéré mọ́ tó máa ń sọ Kò kéré mọ́ kó tó di FIFA president.
Kò kéré nú ayé o. Ọ̀gá ni FIFA, UEFA gan fi sọ wípé ó difficult, àmọ́ kò wà kì í ṣe pé ó wà impossible.
It's not just impossible, ó kàn wà very very difficult ni.
Difficult.
Ṣẹ́rí, pẹ̀lú meeting tó ṣe lénìí sìn, Àmọ́ ara àwọn tó máa Fa àwọn kan, àwọn ṣe ó ní pé ọ̀rọ̀ tí owó bá ṣe tì, ilẹ̀ náà sọ pé ó ń gbé o.
A ti kó nǹkan sórí àwọn kan.
Wọ́n lè meeting yẹn sìn, ó lè jẹ́ behind closed door, tẹ́kun wọ́n lè máa allow media personnel. Wọ́n kàn mọ̀ pé ẹ lọ ṣe meeting ni ìyẹn tó wà tán discuss ní meeting yẹn.
Tó jẹ́ kọ́ wọn ò ní sọ fún wa.
Wọ́n ní jẹ́ kẹ́ni So bó ṣe máa rí nìyẹn.
Behind closed door ní meeting yẹn.
So àwọn tó ti vote tẹ́lẹ̀, ó pọ́ sí kẹ́ máa gbọ́ pé, "Ah, mo ṣe mistake ni."
Ẹja dáríjì.
Ẹja dáríjì.
Ọmọdé ò lè mẹ́kọ̀ọ́ jẹ.
Ọmọ wọn ní Ọmọdé ò lè mẹ́kọ́ jẹ náà ṣe kí ni kó má ra lọ́wọ́. Yorùbá sì bọ̀, wọ́n ní pé bọ́mọdé bá ti pẹ́ lórí ìkúnlẹ̀, kò yẹ, àbí bọ́mọ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. So Infantino kì í dẹ̀ sọmọdé bọ̀, wọ́n fẹ́ kó pẹ́ lórí ìkúnlẹ̀ bọ̀, wọ́n á padà fà á dìde bọ̀ mo fi pé
So ó possible káwọn kan tún withdraw, kó má pè kí wọ́n á rí 18 yẹn tó kù.
Kò lè pe díìsì pé àwọn family tó tún wà involved nípa kinní yẹn náà, ṣé mọ̀ kí tí wọ́n á ní pé agbára pọ̀, power wà, authority wà. Ah, ẹ kúrò lórí ẹ̀sà adélé rẹ̀.
Okay, now they say ma come out on top that one. Well, we don see 91 votes before this meeting, this emergency meeting. We dey wait to see the result of that particular meeting. Pápá àpálángù ìbíbẹ̀ Neymar Junior ó ti jáde sọ wípé ẹ wo lọ́dọ̀ tèmi, èmi ò tí mọ̀ bóyá màá retire o àbí mi ò ní retire, after the ask am say ẹ̀gbọ́n bá ọ̀sìn. Remember say e get 5 months more on top im contract with Santos lórílẹ̀‐èdè Brazil, but Neymar talk say e never dey sure if e go retire or e no go retire. Oya, sharparly ma comot for Neymar Junior side, ma go straight up to Phil Foden. They ask Phil Foden after before the friendly game, "Guy, na you be the most senior player inside that squad. You enter that squad nígbà tó jẹ́ 8-year old ní 2008 language bíbẹ̀ na you take enter that squad. Nísìn captain yìí ti lọ, Rodri wà ńbẹ̀, Erling Haaland wà ńbẹ̀ tó jẹ́ bí àwọn senior player kọ̀ọ̀kan náà, ṣùgbọ́n ìwọ ló sì dàgbà, ìwọ ló pẹ́ jù nínú club."
Àti academy ló ti wà níbẹ̀.
Àtàkẹ́dẹ́ àti 8 years old ló ti wà pẹ̀lú Man City. Ó fi gbogbo ẹnu sọ wípé òun expect leadership role yẹn, ìyẹn captain, kò sọ pé captain band o, ó ní ṣùgbọ́n òun expect leadership role yẹn. Àwọn nǹkan ti jáde, àwọn tó jẹ́ legend Manchester City ní pé kí Phil Foden kó gbójú kúrò lára that particular captain band. Àwọn èèyàn bíi Cole sọ́ọ̀rì sọ.
Ah, well, tá a bá ní pé kí a wo, ṣé wọ́n á sọ pé you are as good as your last game, but you are as good as your last season. Báwo ni Phil Foden ṣe rí ní last season? Ṣé mo tí wọ́n máa fún player ní captain band, ó gbọ́dọ̀ jẹ́ player tẹ́ pé ó wà regular. Ṣé tí mo sọ nípa ó wà regular ní tí mo jẹ́ pé team wọn máa ń rí lò. But ẹ jẹ́ ká wo nsìn, ẹ jẹ́ ká wo English clubs. Arsenal, their captain, àbí one of their, like their second choice captain, Bukayo Saka, at academy ló ti wá. Chelsea, Reece James, At academy ló ti wá.
Academy.
Manchester United, lẹ́yìn Bruno Fernandes tó jẹ́ kíni wọn, àwọn tó jẹ́ bíi vice captain náà, ó jẹ́ play homegrown players ni. So mo fi pé kíní ẹ̀ ó lè fẹ́ wọlé, but ẹ mọ̀ pé Rodri nsìn ló máa padà jẹ́ first choice captain, Erling Haaland máa jẹ́ second, Phil Foden máa jẹ́ third one. Bí mo ṣe pé ó máa wá nìyẹn, ó máa wà lára àwọn captains, But kò lè jẹ́ main captain.
but ó rí láti jẹ́.
So Haaland ṣì máa wà ahead ẹ̀ due to pé
Fìrìgbà òṣìlẹ̀kùn, fìrìgbà ilé ìṣílẹ̀kùn báyìí.
Kódà ó kódà
Ó jálẹ̀kùn ni. Okay, now before we go, but I take now say Tottenham Hotspur, they don dey look Nicholas Jackson as player wey dem fit carry from Chelsea, especially as a replacement for Richarlison on top that level. Ọpẹ́ Jabalole.
Ah, fún Nicholas Jackson, tó bá lọ sí Tottenham, ó máa rí bọ̀ gbà, ó dẹ̀ máa enjoy ara rẹ̀.
Ní Tottenham.
Ó máa enjoy ara rẹ̀.
Ju Chelsea lọ.
Ju Chelsea lọ.
Okay, Jabalole.
Yeah, as una don listen to us today, shall be well with you now and forever. My name no change. I now me the pikin of Odola. Go catch up later tomorrow by 7:30 a.m. But that one go be with Lizette. My name no change. Opeyemi, the son of Lola. Ó dàbọ̀.
All right, Rasheed Damilola say good evening, house. How una dey? As Raphael too, I see you too on top Facebook. In everything wey I do, may I no put hand for trouble. Ẹ má gbàgbé o, our sponsor don talk say make we run all our winners for next week, wey be Monday, on top that one. The last person wey we dey wait for, Bolunika join tiẹ̀ mọ́ tiẹ̀. Send in your data so that tó bá ti dọjọ́ Monday or not before ká lè send ẹ o. On top that one too, ẹ má gbàgbé wípé from next season too, irú package tá a run ni we go dey run am every month, but no be money go be only. Ọjọ́ tẹ máa jẹ aago, ọjọ́ tẹ máa jẹ jersey, ọjọ́ tẹ máa jẹ owó, na so that one too go be o. Well, in everything wey you do, no put hand for trouble. I go say that me be the pikin of prince and princess from local Sam Adele na my name, your padi on radio. Until tomorrow wey we go meet again, bye for now.